A kú dédé àsìkò yìí, yóò sì dára fún wa lágbára Ọlọ́run. Ìròyìn fẹ́lifẹ́li náà ló dé sí ojú ìwòran yín láti iléeṣẹ́ wa, Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Fúnmi Adénúgà ni oníròyìn. Síwájú kẹ́ ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún ní ẹ̀kúnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn-ún náà, à ń padà bọ̀ wá.
Ìròyìn Fẹlifẹli TV, ajáàbalẹ̀ làwọn ìròyìn tiwa, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ẹ̀sùn kan gómìnà Ṣèyí Mákindé tí í ṣe gómìnà ìpínlẹ̀ wọn lórí wípé gómìnà ti fi ojúṣe rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ojúṣe ní ìlànà ti ìjọba, èyí tó jẹ́ pé ti òṣèlú òun ló nà ọwọ́ sí báyìí tó nà mọ́ o. Ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sọ ọ̀rọ̀ náà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ àkànṣe àti àmójútó èyí tó yẹ kí Ṣèyí Mákindé tí í ṣe gómìnà wọn kó fojú sí ní ìlànà ètò ìṣèjọba rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún ló ti fi gbogbo ojúṣe ọ̀hún sílẹ̀, tó jẹ́ wípé ọ̀rọ̀ òṣèlú òun ni Ṣèyí Mákindé òun ló gbájúmọ́ o, tó sì mú ìjákulẹ̀ àti ìfàsẹ́yìn bá ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹgbẹ́ òṣèlú APC nínú ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n fi léde lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tá a wà yìí látẹnu akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú náà, eyín Ọ̀gbẹ́ni Wàsíù Ọláwálé Ṣádàrè, èyí tó fi ọ̀rọ̀ náà léde, kò ṣàìmẹ́nubà díẹ̀ nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ léyìí tí inú àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ kò dùn sí rárá o. Wọ́n ní lákọ̀ọ́kọ́ náà, àwọn ìṣẹ̀lẹ̀ jàǹbá ọkọ̀ kan èyí tó ń wáyé lemọ́lemọ́ tí ojú òpópónà ọ̀hún tí ò dáa, tó sì nílò àtúnṣe àti àbójútó látọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọn ò ṣàìmẹ́nubà ètò ààbò èyí tí wọ́n ní àwọn oníṣẹ́ ibi àwọn náà tún ṣọṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan ńbẹ̀, tó fi mọ́ ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí tí wọ́n ní ó ti ń dẹnu kanlẹ̀ báyìí látàrí àìbìkítà gómìnà Ṣèyí Mákindé, léyìí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan òun ló ti bàjẹ́. Ẹgbẹ́ òṣèlú APC ní kàkà kí Ṣèyí Mákindé ó mójútó ọ̀nà tí adùn èyí tó ń bẹ nínú ètò ìṣèjọba àwarawa bí ó ṣe tẹ mùtúmùwà mọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ o. Wọ́n ní ìgbáradì, àfojúsùn àti ipò tó ń lé o lọ́dún 2027 òun ní Ṣèyí Mákindé ló ń bá káàkiri. Lákòótán, wọ́n rọ Ṣèyí Mákindé láti bojú wẹ̀yìn torí wípé òkú ọlọ́mọ alààyè lèyí tí wọ́n ní kò gbọ́dọ̀ sùn, láti wá ṣe ẹ̀tọ́ rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kó fi eré sísá ọdún 2027 kó fi lé Ọlọ́run lọ́wọ́, wípé Olúwa ló mọ ètò gbogbo. Ìbẹ̀rùbojo òun mà ló ti wà nílùú Ìbàdàn, olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, látàrí ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí tí wọ́n fẹ́ fi ọ̀kan nínú àwọn ọmọ òye tó fẹ́ du ipò gómìnà lọ́dún 2027 àti àwọn méjì kan jẹ ọba ní ìlú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ìròyìn èyí tó tẹ ẹni tó jẹ́ oníròyìn iléeṣẹ́ wa tó ṣe ìwádìí lọ tó tẹ̀ lọ́wọ́ jẹ́ lábọ̀ wípé ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ èyí tí a wà nínú rẹ̀ yìí, tí í ṣe ọjọ́ 26 oṣù kẹta ọdún 2026 ní ìwé kan jáde o látọwọ́ ẹni tó jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ oyè jíjẹ àti ìdàgbàsókè ní ìlú Ọ̀yọ́, èyí tó fi léde láti jẹ́ kí wọ́n mọ̀ wípé láìpẹ́ láì jìnnà wọn yóò fi àwọn ènìyàn kan, wọn yóò fi wọ́n jẹ ọba lábẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ní àwọn ènìyàn mẹ́ta ọ̀hún èyí ni ó jẹ́ wípé ó yẹ kí wọ́n ti jọba ọ̀hún tí wọ́n yóò gbé adé lé wọn lórí fún ọjọ́ pípẹ́ sẹ́yìn, ṣùgbọ́n fún ìdí kan àbí kejì ní nǹkan ọ̀hún ṣe di ìdádúró. Ẹni tí í ṣe alámòjútó fún ọ̀rọ̀ oyè jíjẹ àtohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ oyè ní ìpínlẹ̀ Ọ̀yọ́, eyín ọ̀gbẹ́ni Adémọ́lá Òjó, èyí tó kọ nínú ìwé ọ̀hún ló ti mẹ́nuba àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà. Ẹni àkọ́kọ́ ni olóyè àgbà Sharafadeen Alli, Èyí tó jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa lọ́wọ́ yìí, bákan náà tó tún ní ọkàn láti díje dupò gómìnà lọ́dún 2027. Bákan náà láti rí olóyè àgbà Akeem Bọ́lájí Adéwọyìn àti olóyè àgbà Kọ́lá Babalọ́lá. Wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ń ló yẹ kí wọ́n ti jọba àwọn ti pẹ́ o, ṣùgbọ́n ó ní tí ó bá fi di ọjọ́ 3 nínú oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí, ayẹyẹ ìgbádé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún yóò wáyé ní inú gbọ̀ngàn Màpó èyí tó wà nílùú Ìbàdàn. Báyìí náà sì ti fi ọ̀rọ̀ náà tó Ọba Adéwọ̀lú Rashidi Ládọjà, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ni wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún tó létí. Ní ìgbáradì àti ìpalẹ̀mọ́ nípa fífi ọlọ́pàá ìpínlẹ̀ lélẹ̀ báyìí, èyí tí ìjọba àpapọ̀ ilẹ̀ wa àti iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí tí wọ́n ti ń gbáradì láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, léyìí tí wọ́n gbà lérò wípé yóò ṣe ìrànwọ́ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù láti lè fi òpin sí ogun agbésùmọ̀mí àti ohun wàhálà tó ń fi ojoojúmọ́ súyọ ní igun mẹ́rin èyí tó gbé orílẹ̀-èdè wa Nàìjíríà tó gbé dúró. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí, eyín ọ̀gbẹ́ni IG Ọlátúnjí Ridwan Dísù, òun mà ló ti tẹ́ pẹpẹ gbogbo àwọn àgbélẹ̀kọ àti àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ èyí tó ṣe sínú ìwé ló ti tẹ́ pẹpẹ rẹ̀ síwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà, èyí tí wọ́n wà ní ẹ̀ka tó ń rí sí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá àti ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú ìgbìmọ̀ ọ̀hún láti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa, èyí tí igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ yìí, Sẹ́nẹ́tọ̀ Barau Jibrin, tó léwájú àwọn ìgbìmọ̀ náà, ní ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ti gbé ìwé ọ̀hún lé wọn lọ́wọ́ o, èyí tó dín díẹ̀ ní ojúwèé 86 báyìí, tí wọ́n ní kí wọ́n lọ kà á kó lè yé wọn yékéyéké láti mọ ohun tó ń bẹ nínú ìwé ọ̀hún èyí tí wọ́n yóò lò láti fi dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ lábẹ́ ìwé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà tọdún 1999 èyí tó gbé iléeṣẹ́ ọlọ́pàá tó gbé dúró. Wàyí o, ẹni tí í ṣe aṣojú àti alága ìgbìmọ̀ èyí tí iléeṣẹ́ ọlọ́pàá àti àjọ èyí tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá nílẹ̀ yìí tí wọ́n gbé kalẹ̀, ìgbìmọ̀ ọ̀hún èyí tó ṣojú fún iléeṣẹ́ ọlọ́pàá, ọ̀jọ̀gbọ́n Olú Ògúnṣákin, èyí tó gbé ìwé náà lé àwọn ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lọ́wọ́ o, ṣe é lálàyé wípé kí wọ́n ka ìwé ọ̀hún yékéyéké kó lè yé wọn, nítorí wípé ohun tó bá ti yá kan kì í pẹ́ mọ́ láti lè tẹ̀lé àṣẹ àti òfin ààrẹ ilẹ̀ yìí Bọ́lá Tinubu lórí ìdásílẹ̀ ọlọ́pàá. Òun ni ìwé náà ló dá fìrìgbàgbó ló dá lé lórí o. Ní gẹ́rẹ́ tí àwọn aṣòfin tí wọ́n bá ti wò ó láti ojúwèé kínní tó fi dé ìparí, wọn tó bá dá èsì padà fún ààrẹ Bọ́lá Tinubu àti iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ kan ni wọn yóò fi òǹtẹ̀lú tí ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ tí yóò bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Iléeṣẹ́ ìfọ epo Dangote tó wà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti já jálá tí wọ́n ń ta epo bẹtiróòlù wá sílẹ̀ báyìí wá sí 1,200 náírà, ₦1,200. Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí ni wọ́n kéde ẹ̀dínwó èyí tí wọ́n mú bá jálá epo bẹtiróòlù ọ̀hún láti lè jẹ́ kí nǹkan ó tún rọrùn díẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ìfọ epo Dangote tó wà ní ìpínlẹ̀ Èkó àti iléeṣẹ́ Dangote lápapọ̀, eyín Anthony Chiejina, èyí tó fi ìròyìn náà tó fi léde, sọ wípé látàrí ẹ̀dínwó èyí tó dé bá epo rọ̀bì òun ló fà á tí wọ́n fi mú ẹ̀dínwó bá iye tí wọ́n ń ta jálá epo bẹtiróòlù kúrò ní owó gọbọi wá sí 1,200 náírà, ₦1,200, léyìí tí wọn yóò máa tà á lọ́wọ́ yìí, pẹ̀lú ìlérí wípé bí ẹyẹ bá ti lọ báyìí ńlá sọ̀kò rẹ̀, bí epo rọ̀bì tá a mọ̀ sí crude oils tó bá ti ń wálẹ̀ àti ìkọlù tó wáyé o Láàrin orílẹ̀-èdè Iran, Israel àti Amẹ́ríkà, èyí tó ṣe àkóbá fún ọ̀rọ̀ epo lágbàńlá ayé. Wọ́n ní bí gbogbo nǹkan bá ti tùbà tó tùṣẹ, tóun gbogbo tó ti fararọ, àwọn yóò máa mú ẹ̀dínwó bá iye tí wọ́n máa ta jálá epo bẹtiróòlù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní àkótán nínú ìròyìn wa fún ti tòní, ọ̀kan nínú àwọn ọmọ ilẹ̀ wa Nàìjíríà ọkùnrin tí ń kọrin tàkasúfèé, Omah Stanley Didia, èyí tí gbogbo èèyàn mọ̀ sí Omah Lay, òun mà ló ti kéde pẹ̀lú fọ́nrán kékeré kan àti àkọsílẹ̀ belenja èyí tó fi léde nínú ọ̀sẹ̀ yìí wípé òun ti padà sínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì kúrò nínú ẹ̀sìn Islam. Bẹ́ẹ̀ bá gbàgbé, bí ọdún mélòó kan sẹ́yìn ni Omah Lay ló sọ wípé òun ti di mùsùlùmí òdodo báyìí, tóun sì ti ń tọ́ bó ti tọ́ àti bó ti yẹ ní ìlànà Islam àti nípa kíka Quran tí ṣe ìwé mímọ́ ti Ọlọ́run. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, nínú ọ̀sẹ̀ yìí ni Omah Lay ti sọ wípé òun ti padà sínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí ṣe ẹ̀sìn èyí tí wọ́n bí òun sínú rẹ̀. Ó ní lótìtọ́ lódodo, ní ìwọ̀nba ọdún tóun lò gẹ́gẹ́ bí mùsùlùmí ní ìlànà Islam, òun gbádùn nípa kíka Quran àti bí wọ́n ti ń kírun tó ń ti àwọn ojúṣe nínú ẹ̀sìn Islam. Ó ní ṣùgbọ́n òun ti padà báyìí láti máa ka ìwé mímọ́ ti Báíbù. Ó ní nítorí òun gbádùn láti máa ka Báíbù dáadáa. Ó ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì sì rèé ní ẹ̀sìn èyí tí ìyá àti bàbá tí wọ́n bí òun sínú rẹ̀. Nípa ìdí èyí, ó dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run àti àwọn olólùfẹ́ rẹ̀ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ àmọ̀ràn èyí tí wọ́n ń gbà á, tó sì jẹ́ wípé ọ̀rọ̀ àmọ̀ràn ọ̀hún ó ń lapa rere lára òun. Ó wá ní ẹ̀sìn òfàjà àti ẹ̀sìn mùsùlùmí àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ó ní Ọlọ́run kan náà ńlá jọ ń pè, ṣùgbọ́n èdè àti ìlànà tá ń gbà pé òun nìkan ló yàtọ̀. Nípa èyí, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ọmọ ìyá kan náà ní gbogbo wa, ọmọ bàbá kan náà ló sì bí kó wa wà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti ohun tí Omah Lay tó fi léde lórí ayélujára nínú ọ̀sẹ̀ yìí. Tó ẹ̀yin ará, ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti tòní, títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tún èmíì ní ilé iṣẹ́ wa. Mo gbà á ní àdúrà wípé ilé òní lé wa, ọ̀nà òní náà wá. Fúnmi Adénúgà ló mú ìròyìn ọ̀hún wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ire o.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.